Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣègùnjúra. Fresh ìjúra alábí akẹ́rẹ́ àjọ ọmọ tuntun. Ògbó fún ìtọ́nsá alábí ìwọ̀n lọ. Gbogbo ẹjọ́ rẹ̀ ní wọ́n sáà ìjúra ọmọ tuntun. Fresh ìtọ́nsá. Ògbó fún ìdájà, ògbó fún ìyá Áfíríkà, ògbó fún ìwọ̀n ọdún ayé. Alábí ẹ̀ṣẹ̀ àgbà ẹ̀ka bàbá. Wọ́n gbọ́ ìbáyé. Wọ́n gbọ́ ìbáyé. Wọ́n gbọ́ ìbáyé. Àwọn gbọ́ ìbáyé. Ẹlẹ́yẹ lórí báyìí pé. Lórí ìtàkùn ló bá sọ̀rọ̀ dáadáa. Ẹlẹ́yẹ lórí báyìí pé. Lórí ìtàkùn ló bá sọ̀rọ̀ dáadáa. Olórí ìdílé. Ìkú tẹ pa mọ́ pàṣẹ jẹjẹjẹjẹ. Olókìní tó ti dé bá a sọ̀rọ̀ rẹ̀ yẹsẹ̀ bá àwọn òkú kéékèèké àgbàdá àkókò jẹ. Àwọn ará àná mi àgàtà. Ìmọ̀lẹ̀ ti bá òkú ní pàṣẹ. Ilé ẹni tẹ̀lé bàbá àṣọ bàbá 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 yà lọ. Ilé ẹni tẹ̀lé, ilé ẹni tẹ̀lé bàbá Ajíbọ́lá rẹ̀ yìí wà. Ìlànà tí wọ́n sọ̀rọ̀ pátápátá. Mo dé pàdé àwọn. Àwọn ọmọ tẹ̀lé lábàá pé bàbá ti yọwọ́. Ọlọ́pàá máa pa kò sàkóso gbogbo wọn. Mo rí sọ fáwọn aláàánú mi bá a sọ̀rọ̀ pé ikú gbọ́dọ̀ pa wọ́n. Mo rí sọ fún gbogbo ẹbí mi agbára ọ̀dọ́mọdé àbí ṣàrẹ̀ lágbára. Bá a sọ̀rọ̀ sọ̀rọ̀ àtà. Ẹ̀rọ bàbá mi ò rí bá a sọ̀rọ̀. Dájú àyà yìí lọ́dọ̀. Bàbá mi rà ọ̀rọ̀. Lọ́wọ́ bá yìí náà yí dábò ògùn rẹ̀. Bàbá mi ló wà rí ní Houston, Texas. Láti sọ̀tà ní abẹ́rẹ́ ìjọba láti sí ọ̀rọ̀ wọn. Nígbà tí ó lè tẹ̀ pé wọ́n sáré lọ. Fresh aláàrin mo ti dé ní wọ́n sálàyé pàṣẹ. Mo tún ti lọ rí ní òògùn òkìkí. Ó ní òkìkí lágbára yìí wá. Mo tún ti lọ rí ní òògùn òkìkí. Ẹtún ti gbé. Èyí tí mo gbé yóò ṣe ẹ̀kọ́ ìpàṣẹ. Ọkàn mi gbàgbọ́ dáadáa. Kò dẹ́ ti ṣe bẹ́ẹ̀ ọkùnrin wọn. Torí pé mo ní ìgbàgbọ́ pé má ti gbàgbọ́ pé aṣẹ́ bẹ́ẹ̀ lágbára lọ. Àlọ́ yìí mọ́ ẹ̀ làgbà làgbàtà. Àyìnbó mi ṣe é lórí rẹ̀, èmi ṣe é ṣe é. Torí lórí iṣẹ́ lórí iṣẹ́ o, èmi ṣe é ṣe é. Báṣẹ́ lórí iṣẹ́ lórí iṣẹ́, èmi ṣe é ṣe é. Lórí iṣẹ́ lórí iṣẹ́ o, èmi ṣe é ṣe é. Iṣẹ́ òòjọ́ mi inú mi ṣe é ṣe é. Mo mú lọ́kùn kúrò lójú kí ṣe fún mi. Torí iṣẹ́ wọn kò lọ́wọ́ rẹ̀. Mo bọ́ sójú wọn mi ní ìlú òbíṣẹ́, òbíṣẹ́, òbíṣẹ́ ṣe.
Iṣẹ́ ló fi ṣe, ṣe, ṣe.
Láti.
Iṣẹ́ ló fi ṣe, ṣe, ṣe.
Àwọn bá tí àwọn ajínigbá bá sọ.
Ẹ̀ ń confuse mi.
Àwọn bá tí àwọn bá sọ. Omi táwọn ẹgbẹ́ bá sọ àti Ọmọ ẹgbẹ́ kẹ́yìn gbá gbogbo yìí. Iṣẹ́ ìjọba tó lọ ṣẹṣẹ ọ̀rẹ́ bàbá tó lọ. Yóò ṣe. Yóò ṣe yóò bá wò. Yóò ṣe yóò bá. Yóò ṣe yóò bá wò. Ayiwala kan ṣe sí àná. Sí àná. Sèlè méjì tàbí lọ. Sí àná. Ìjọba méjì ti jẹ́. Ẹgbẹ́ àti ọ̀pọ̀ ọlọ́pàá làjà. Grandpa ní pàṣẹ ọlọ́pàá làjà. Ẹ ìjọba méjì ti jẹ́ mi. Sí àná.
Àdúgbò àbáta. Ẹ̀ ṣe rárá, àpàdà sílé gbogbo yín, bá a sílé òmìnira. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá mú délé tán, ayọ̀lẹ̀ máa bá lé. Ẹ nígbà tí a mú àwọn àtàyà àbúrò nípa lórí owó. Fúrẹ́ṣì alákìlọ̀ ń yá àdúrà lọ́ọ̀dún fúnfún. Ìyẹn bẹ́ẹ̀ bá tó. Gbogbo ìṣòro orí ìyá sára àṣà. Gbogbo ìṣòro orí ìtàkùn ẹsẹ̀ máa lò pátápátá. Jẹ̀mí àkórè tó mú kí ìdílé lórí ẹ̀yìn ọ̀gá àgbà o. Ẹ̀yin bẹ́ẹ̀ jẹ́ ká orí ẹ̀ṣọ́ ọgbà àdúrótì. Ẹ̀yin náà tẹ́jọ́ tẹ́lẹ̀ orí ẹ̀ṣọ́ ọgbà o. Bẹ́ẹ̀ fi ń sílẹ̀ ọmọ ìṣẹ́ o. Olóyìn tó ẹ bá wọn lẹ́nu iṣẹ́ òun ò rí bí ọmọ iṣẹ́ òun làwọn àgbà àṣà àwọn tó wà ní ẹ̀ṣọ́ ọ̀tọ̀ wọn ẹ̀kú àdúrótì. Aláàbò oníkàkúrò ògùn yín pátá. Ìyẹn ìgbà wọn kún láàbàkà. Ó ní kí wọ́n kí bá mi ìrùn dáadáa. Ayélujára mi lọ ìpè gbogbo ẹbí ẹ ṣe. Ó ní gbogbo ẹbí ẹ wọ́n ṣe. Ẹ pàdé ti wò ẹ̀jẹ̀ kó tó nìkan pàṣẹ láàbò àbíyá. Family first. Àtọ̀lọ́rọ̀ ẹbí. Ayélujára àtẹ̀tẹ̀ ìjọba àti ayélujára wọn. Ní ẹgbẹ́ wọn kúnlẹ̀ àwọn ẹ̀ka lọ́wọ́ tó kúnlẹ̀. Èmi kan bí gẹ́gẹ́ àkóredé bó ṣe ń tóbi lọ́nà. Èmi kan kún ara gbogbo ara ẹ̀fọn à. Mo kí gẹ́gẹ́ àkóredé pé long life and prosperity. Mo tún wá kí dára tó jọmọ tó wà lórí àsúrà ni. Tó jọmọ tó wà lórí àsúrà ni màá ṣe. Àwọn ọmọ kì í yà máa ṣe ìpínlẹ̀ àsúrà aláàbò tó pé lórí ńlá. Àwọn ọmọ ti sọ mọ́. Ṣé wọn náà lè tó léré ńlá ni? Àwọn ajẹ́ léré kékeré. Àwọn àti ìkàwé ìgbésẹ̀ àpò. Ó kọ́ tí kó pé pàṣẹ òun àlòfẹ́ o, òfẹ́ àjọ ara mi. Ó ṣe kẹ́mi àkọlẹ́dẹ́ mo kí ẹ pàṣẹ àgbo. Mo ìjọ ọmọ tó lu àṣẹ ṣe. Èmi náà níbi iṣẹ́ àmọ́ ìṣe òkúlẹ̀ láàbá ká aláàbò láìláà. Pé ìjọba tó wà lórí àsìmí kúnlẹ̀ àbáká aláàbò yí wá. Èmi náà ní ibi iṣẹ́ àmọ́ ìṣe lẹ́gbẹ̀ẹ́ mi ìgbésà aláàbò mọ́ kí ẹ ẹni kò fún ní sọ̀rọ̀ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.